Bàbá ti ṣẹ́gun fún mi o.
Olúwa ó ṣeun.
Let's go.
Ó yàtọ̀. Sálẹ̀lẹ̀ yìí.
Bàbá ti ṣẹ́gun fún mi o.
Olúwa ó ṣeun. Olúwa ó ṣeun. Olúwa ó ṣeun. Olúwa ó ṣeun.
Ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀.
Olúwa ó ṣeun.
Bàbá ti ṣẹ́gun fún mi o.
Olúwa ó ṣeun.
Bàbá ti ṣẹ́gun fún ẹ.
Olúwa ó ṣeun.
Prophet Wálé àwọn iná ó yẹ kó yan lọ́rùn.
Olúwa ó ṣeun.
Lójú ọmọ aráyé bí kí wọ́n ṣàlẹ̀ Ayi.
jẹ́ ni.
Lójú kárí màmá ni o bí
Kí wọ́n tọrọ mi lọ́wọ́ wọn.
Prophet Wálé àwọn iná àwọn bínú ẹni wọ́n ṣe bó ti tán fún ẹni. Lójú kárí màmá ni o.
Wọ́n ṣe bó ti dópin nìyẹn.
Prophet Wálé àwọn iná bàbá ti ṣẹ́gun fún ẹ o.
Olúwa ó ṣeun. Olúwa ó ṣeun.
Yéè!
Ele Olúwa ó ṣeun. Olúwa ó ṣeun.
Ẹ fi fún ọba tó ní gbogbo ògo.
Olúwa ó ṣeun.
Ọba tó ń bẹ lẹ́yìn ní arúgbó ọjọ́.
Olúwa ó ṣeun.
Ọba tó ju grandfather mi lọ mo gbé ọ̀gá.
Olúwa ó ṣeun.
Ọba tó ń bẹ lẹ́yìn mi tí ó padà lẹ́yìn.
Olúwa ó ṣeun.
Bàbá ti ṣẹ́gun fún mi o.
Olúwa ó ṣeun.
Àwọn bínú ẹni wọ́n ṣe bó ti tán fún ẹ. Ẹ sọ. Tóbi ọwọ́ kan lókè, ọwọ́ kan péré. Lójú ká ní màmá ni o.
Wí kó tọrọ bẹ lọ́wọ́ wọn.
Lẹ́kọ̀ọ́ máa dúró máa yàn o.
Máa yí Elédùmarè.
Hey, sọ pé máa dúró máa yàn o.
Máa yí Elédùmarè.
Ó yọ sọ pé ọpẹ́lọpẹ́ bàbá tó ṣalábò mi o.
Ọ̀la ìbáyọ̀ wípé mo kúrò lọ́jọ́ o.
Prophet Wálé àwọn iná.
Ọ̀tá ìbáyọ̀ wípé mo kúrò lọ́jọ́ o.
A ní ọpẹ́lọpẹ́ bàbá tó ṣalábò mi o.
Ọ̀tá ìbáyọ̀ wípé mo kúrò lọ́jọ́ o.
Bóyá ẹnu mi yóò máa kọrin hallelujah sọ báyìí ráyè. Ó sọ̀rọ̀.
Ẹnu mi yóò máa kọrin hallelujah sọ báyé ráyé.
A ní ẹnu mi yóò máa kọrin hallelujah sọ báyìí ráyè.
Ẹnu mi yóò máa kọrin hallelujah sọ báyé ráyé.
Ẹrù rẹ̀ ń bá mi.
Ẹ̀rù rẹ̀ ń bà mí.
Ọba tó fìdí ayé sọlẹ̀.
Ẹ̀rù rẹ̀ ń bà mí.
Ọlọ́run tó fìdí ayé sọlẹ̀.
Ẹ̀rù rẹ̀ ń bà mí.
KMTV ní kẹ́ máa wò, òun ní kẹ́ máa wò. KAMTV channel, àwọn gangan ló gbé wa jáde, àwọn ní kẹ́ máa wò. Èmi Òkìkí Àpótí Ẹ̀rí, mo ń sọ fún yín pé lẹ́yìn channel kò tún sí channel mọ́, lẹ́yìn KAMTV kò sí ẹlòmíì. Àwọn ní number one, àwọn ní kẹ́ máa gbọ́, àwọn ní kẹ́ máa wò. Ẹ tẹ́ sí lórí social media, kò sọ́mọ náà o, KAMTV ni. Thank you very much, God bless you.
Onídúró mi ẹ ṣé o. Ṣé Bọ́lá ti tó ń gbọ́ mi? Onídúró mi Bọ́lá ti tó.
Ẹ ṣeun o. Bó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀. Bó bá jẹ́ ènìyàn ló dúró ni á ti máa bùkà.
Onídúró
mi ẹ ṣé o.
Mo ti sọ pé lẹ́nìí méjì méjì ni máa máa ṣe orin méjì fọlọ́jọ́ ibì kan, orin méjì fọlọ́jọ́ ibì kan, díẹ̀díẹ̀ la máa máa ṣe. Torí Bọ́lá ti tó wípé ó ṣe mí láàánú. Yé!
Má polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú. Ee, àá, má polongo rẹ̀.
Bọ́lá ti tó ṣòlè yí Ọlọ́run ọmọ Bọ́lá Bọ́lá ti tó gbẹ́sẹ̀ lọ kọ̀ọ̀kan.
Ó ṣe mí láàánú. Má polongo rẹ̀.
Bọ́lá ti tó Bọ́lá rìn wá ló ń jó lọ́wọ́.
Ọba tó ṣe mí láàánú. Ee, àá, má polongo rẹ̀.
Bóyá sọ pé ẹ̀wà wo.
Ẹ wá wò.
Torí Bọ́lá ti tó.
Ẹ wá wò.
Àdìsẹ́ ẹ̀wà wo.
Ẹ wá wò.
Ó yá.
Ẹ wá wo t'Olùgbàlà ṣe. Ẹ wá wo t'Olùgbàlà ṣe.
Bọ́lá ti tó kìlọ̀ yìí.
Ẹ wá wo t'Olùgbàlà ṣe. Ẹ wá wo t'Olùgbàlà ṣe.
Bọ́lá ti tó. Who is greater than Jehovah Lord?
Divine o.
There is no one greater than Jehovah Lord divine.
Who is greater than Jehovah Lord divine o?
There is no one greater than Jehovah Lord Excellent Jehovah, marvelous Jehovah.
Wọ́n yá pariwo.
There is no one greater than Jehovah Lord divine.
Yé.
Excellent Jehovah, marvelous Jehovah.
Bọ́lá ti tó. Bọ́lá ti tó
There is no one greater than Jehovah Lord divine.
Torí Bọ́lá sọ pé ó ti mú mi gbàgbé.
Ó ti mú mi gbàgbé.
Èmi ọmọ yìí náà rèé, Òkìkí Àpótí Ẹ̀rí, lára kan nínú àwọn olórin àgbáyé tí Ọlọ́run ń lò lákòókò yìí tó dẹ̀ máa lò fún ìsọjí ìkẹyìn. Èmi ọmọ yìí náà ni Òkìkí Àpótí Ẹ̀rí. God bless you.
Fún yìí Olùgbàlà. Tóbi èmi bá lẹ́gbẹ̀rún wá fún yìí Olùgbàlà, ògo Ọlọ́run ọba mi,
Ìṣẹ́gun orí rẹ̀.
Tóbi ọmọ Dáramọ́lá, ayé rojọ́ ẹ̀ títí, wọ́n rojọ́ ẹ̀ délé aláwo. Tóbi, wọ́n rojọ́ ẹ̀ délé oníṣègùn.
Orí ẹni ò bá fún ọ.
Ọpẹ́lọpẹ́ ọba mímọ́, ọba tó sẹ́kún ẹ̀dẹ̀ rí, ọba tí kò jẹ́ kí yá ẹ̀ ṣọ̀fọ̀ ẹ, tí kò jẹ́ kí wọ́n ṣọ̀fọ̀ lórí ọmọ. Tóbi sọ pé ó
Ó ṣé o bàbá, bàbá tó fara tì.
Ó sọ̀rọ̀.
Olórí ayé, ìwọ máa lọ lógo jùlọ.
Ẹ bá mi pé Tóbi dára.
Ó ṣé o bàbá,
Bí òkìkí ẹ̀kọ́ ti wà rí, bí èmi nìyẹn.
Olórí ayé, ìwọ máa lọ lógo jùlọ.
Tóbi sọ pé ọpẹ́lọpẹ́ bàbá tó ṣalábò ẹ o.
Ọ̀tá ìbáyọ̀ wípé mo kúrò lọ́nà.
Ọpẹ́lọpẹ́ bàbá tó ṣalábò ẹ o.
Ọ̀tá ìbáyọ̀ wípé mo kúrò lọ́nà.
Ẹnu mi yóò máa kọrin hallelujah sọ.
Sọ̀bá ayérayé.
Ẹnu mi.
Ẹnu mi ó máa kọrin hallelujah sọ̀bá ayérayé.
Ó yá sọ pé ẹ ṣé.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, Ẹ má ṣe o.
Ẹ má ṣe o. Olódùmarè.
Elédùmarè, ọba mímọ́, ọba ògo.
Ọba mímọ́. Ọba ògo. Àní wọ́n máa bá ẹ gbé Tóbi.
Gbà ọpẹ́ o. Yẹ́yẹ́yẹ́.
Ó sọ̀rọ̀. Torí Tóbi ọmọ Dáramọ́lá, ayé ṣe bójú tó rọ̀ ló wọnú ẹ̀gbọ́n ẹgbẹ́ wa lọ yé.
Àti bẹ̀rẹ̀ lóminú àpọ́n tiwa.
Mo fẹ́ yálé òní tèmi olóríire. Mo ti sọ pọ́jọ́ ìní àwọn lọ́jọ́ ìbí lónìí. Ẹ bá mi kó lóríire ọmọ. Bọ́lá ti tó.